Mo like ibi tó gbé mi wá yìí o.
Má yẹ pariwo ọmọ ya mi o.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Tí yóò padà bàjẹ́ lójú pálí ni.
Má bọ̀ náà, ah ah, ó dẹ̀ ń ṣe bí àlejò.
Ọ ẹ̀yin kẹ̀.
Àṣé ọmọ baby mi ni.
Ọmọ òbomi tó ti pẹ́.
Ẹgẹ́ mi náà gbàgà kan sí i.
Tí mo wú ẹ̀sìn tẹ́ padà gbé jẹ́ yẹn já sí.
Ah, ní kọ́kọ́ tí wá sórí table fún wa náà.
Ẹ fẹ́ rí wèrè.
Àbí?
Jọ́ ta làwọn?
Ẹyẹ ni mí.
Ta làwọn bíi ti
Kí ló mú wọn tán bóyin sọ fún yín ní nǹkan ọ̀fẹ́ dó ni tẹ̀kan bóyin òṣì? Níbo ló ti mọ̀ wọn?
Má sọ̀rọ̀ sáwọn ọ̀rẹ́ mi náà.
Kí ló máa wọn náà tán lanú lẹ̀ wọ́n mọ̀ tún dirun.
Ah, àwọn ọ̀rẹ́ mi ni náà, ó invite mi pé ó fẹ́ gbé mi jáde.
Ayé wọn ni.
Ó tún mọ́ ní gò wá.
Èmi ni wọ́n bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn.
Wọn náà kọ̀ bọ̀ mọ́jú, ṣé wọn rí iná ni?
Màmá sọ̀rọ̀ Má sọ̀rọ̀ sáwọn Má sọ̀rọ̀ sáwọn ọ̀rẹ́ mi náà.
Sójú ń dùn wọ́n ni.
No náà, ó lóun fẹ́ gbé mi jáde. Mo dẹ̀ ní kí n má àwọn ọ̀rẹ́ mi dání wá. Kí ló wà ń bẹ̀ náà?
Àrà mẹ́rìírí mo rórí ológbò látẹ̀.
Má bàa bọ̀.
Mo hustle fowó, mo struggle.
Ogun ẹ̀ lásán.
Wọ́n á ní kí n múnú ẹ̀dùn, kí n gbé ẹ jáde. Ó wá káwọn èrò ẹ wá, ó pè lọ́rẹ̀ẹ́ èrò.
Àfikún àdúgbò Ọ̀fẹ́ jèrè.
Ṣó o wà òkè?
Ṣé wàá gan gbádùn? Níjọ́ tẹ́mi náà kí ẹ pé kó wá kí mi lè ṣe mo mọ́ rẹ̀ dání ni.
Lọ bẹ́ẹ̀ yá mi.
Ṣó o fẹ́ ṣe do me and do you, o fẹ́ ṣe give and take?
Kí ló wà ń bẹ̀ tí má máa ọ̀rẹ́ dání tó bá ṣayé fún wa pé ọtí sórí?
Jọ, ṣó o gbádùn? Kí ló contribute sínú ayé mi gan? Kí ló ṣe fún mi rí?
Ó tún ti
Mo ń lo ẹ̀sà. Hello, ẹjọ́ torí ọlọ́ ẹ ṣe jẹ́jẹ́.
Ẹrù bá
Wọ́n pè yín sọ̀rọ̀ ní tẹ̀sẹ̀rùn gbọ̀tà sẹ́rẹ́ bí ẹsẹ̀ fún. Ẹ béèrè pé sọ̀rọ̀ kù. Sọ̀rọ̀ kù lẹ̀lẹ́ máa béèrè.
Bá mi sọ̀rọ̀, èmi àti ẹlájọ lọ́rọ̀.
Inú yín inú yóò tiẹ̀ bu kẹ́yìn gan rorí.
Ṣé wàá òkè?
Ẹgbẹ́ yín fẹ́ lọ bá obìnrin ẹ tẹ̀lé.
Tani ẹ?
Kí ló há yín lẹ́nu ẹ pẹnudé?
Ṣé ojú òkè ti àwọn ọ̀rẹ́ yìí náà tẹ́ bá fẹ́ lọ bá ọkùnrin tá máa kóra yín dání lẹ́yìn?
Wọ́n á wú lẹ́nu.
Mo ń lo ẹ̀sà, ó kàn fi change kínkín ní òfin kún òòrè 12 Pro Max. Ṣé nǹkan táwọn ẹgbẹ́ mi ń lò rè?
Dáwọ́ ẹ̀ padà.
Wèrè ti ṣẹlẹ̀.
17 ṣe jáde ni o.
Dáwọ́ ẹ̀ padà, ẹ já máa lọ.
Ara nǹkan mi o.
Dá padà.
Owó kí ni kí n dá padà?
Owó tí mo fẹ́ tó fi sáàbù fóònù. Dá sí òfin padà bí tẹ́jú sọ́dọ̀ ẹ̀ ká máa lọ. So ọ̀rẹ́ ò lè mọ́ rẹ̀ wá tẹ̀yìn ojú.
Ẹ lójútì, aláìlójútì ni yín. Tó ti máa tó ti Really?
Ẹni tó ní mọ́tò jàre. Kò ní ọ̀hún obìnrin ò ní lẹ́bù. Ẹni tó ní mọ́tò.
Ẹ fẹ́ tí kàbọ̀ mi lójú.
Sísè náà fi play.
Níjẹkújẹ.
Ẹnu ẹ.
Ẹ̀rí mọ́ ẹ̀rí bí kinní tó fi ń nu wọ́n rí ọ̀rọ̀ bí gbànú lẹ̀.
Ẹnu ẹ.
Tálẹ̀ ní èmi mo jẹ̀bi tí mò ń fẹ́rù wọ́ gan.
Tẹ́wọ́ tí mo fẹ́ tó fi sọ́ọ̀bù fóònù.
Tani mi mo fẹ́rù ẹ̀ ní.
Tẹ́wọ́ fún mi jọ.
Àwọn nǹkan mi
Ó fẹ́ tì mí ṣùgbọ́n.
Ẹjọ́ lẹ̀ tẹ́wọ́ tẹ́sí òbí ẹ̀kọ́ ẹ̀mí káyìí sọ́dẹ̀ kí kóbi àkí máa lọ.
Kò ní dáa fún
Ọmọ ní olóògùn ni ẹ.
Tẹ́wọ́.
Ọmọ ní olóògùn ni ẹ. Ọmọ ní obìnrin. Ọmọ ní obìnrin.
Tẹ́wọ́ olóògùn. Tẹ́wọ́ ọmọ rẹ̀ wá.
Èló ló fi kún?
Tẹ́wọ́.
Sójú 150 tó fi kọ́wọ́ lọ.
Tẹ́.
150 làwọn ẹgbẹ́ fi ń kówó.
Tẹ́sí òpè.
Kò ní dáa fún ìyá bàbá rẹ.
Ẹ̀yin olè ọ̀ lè mọ́ rẹ̀ wá tẹ̀ yìí.
Àǹtí ẹ fún mi jọ.
Má tẹ 9044. Ó ti gbé wà òun nìyẹn.
Àsáàpù.
Òrè.
Má sẹ́ńjẹ̀ bẹ́ẹ̀ yẹn fi tájì sí sórí owó.
Lórí 150.
Físí.
Màá kálá ọgbẹ́ni bọ̀dé yín lọ́wọ́ yìí.
Really?
Físí.
Ẹ mọ bẹ́ẹ̀ bínú yìí.
Òrè.
Nǹkan kálá.
Jẹ́ confirm ẹ̀, jẹ́ confirm ẹ̀.
Tí o fi máa kú láyé ẹ̀ tí bá wà báyìí mo gbà báyìí.
Ó yẹ má lọ́jọ́.
Olóṣì olóòórùn.
Bàbá ìyá ẹ̀.
Ọlọ́run bí ọ̀rọ̀ àgùnfọ́n. Kí ló wá mi lọ́dọ̀ ẹ̀? Olóṣì olèsì ọ̀ràn.
Ìsìnkú rẹ ò ní ṣoríire.